Sàpò ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé àyẹ́ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú àgàn yóò pẹ́ létí omi.
Ẹni wá wò ṣẹ́jú akàn, ó di dandan kó pẹ́ létí omi. Ẹni tó ń woṣẹ́ Olódùmarè tó sọ pé dandan Olódùmarè lòún gẹ̀gùn fún, irú ọdẹ bẹ́ẹ̀ á pẹ́ nínú igbó, torí pé àṣírí Ọlọ́run mi ò ní tú láéláé. Ẹnikẹ́ni ò lè ráṣìírí Olódùmarè ọba òkè. Ojú kan ò rírí, etí kan ò gbọ́ rí. Kò sẹ́ni tó mọ ohun tó ń jẹ, kò sẹ́ni tó mọ ohun tó mu. Ó sùn ní, ó jókòó ní, ó bẹ̀rẹ̀ ní, a ò kúkú mọ̀. Kábíyèsí rẹ̀ Ọlọ́run ọba ẹlẹ́dàá. Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Ẹ káàárọ̀ báyìí, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ibikíbi tí ẹ bá ti wà, àsìkò tẹ́yìn bá ṣá wà, ẹ kú déédéé àsìkò náà, òun náà ni mo kí wa. Ẹ ká ẹ kú ilé ni wọ́n ń kí onílé o. Ẹ káàbọ̀ báyìí là ń kérú ọ̀nà. Yorùbá lẹ́ni tí ò kí ni kú ilé, wọ́n ló pàdánù ẹ káàbọ̀. Mo sáré rìnrìn kan pápápá lánàá. Ẹ rí pé ẹ ò ríṣẹ́ wa wò lánàá, ẹ ò rí Bàbá Gbàgede Mọ̀ wò lánàá, ṣùgbọ́n ẹ wo iṣẹ́ wa nínú channel wa. Mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́ pé òkun. Lónìí, gúdúgbẹ̀ tó ti fẹ́ já, ẹ jókòó ní pẹ̀tẹ́pẹ̀rẹ́, ẹ wá nǹkan fìdílé tàbí ká ẹ fìdílé nǹkan èyíkéyìí tó bá jẹ́ ń bẹ̀, kẹjá jọjẹ gbádùn ètò tá a gbédé láti ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV lórí YouTube, Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, Gbàgede Mọ̀_22 lórí Instagram àti Bàbá Gbàgede Mọ̀ lórí TikTok. Èyíkéyìí tẹ́ bá wà níbẹ̀, ẹ ṣáà máa bá wa buwọ́lu channel wa. Facebook lẹ́wà ní, ẹ wo ibi tó kọ follow sí kẹ́ follow wa. YouTube lẹ́yìn wà, ẹ wo ibi tó kọ subscribe sí kẹ́ tẹ̀ ẹ́. Ẹ̀yin wà lórí Instagram, ẹ bá wa tẹ̀ ẹ follow wa. Lórí TikTok, ẹ follow Bàbá Gbàgede Mọ̀. Ha, lónìí, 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 ìròyìn tí mo fẹ́ fi wọlé, ìròyìn tó já mi láyà ni. Mo sọ níjọ́ kìíní àná wípé the fear of Sunday Igboho is the beginning of wisdom fún Fúlàní. Ẹ̀yin náà ẹ wò, ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ́jẹ́, ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí oògùn. Gbogbo ìgbà tó lóyè Ìgbòho wà láround, tó ṣú ọ̀pọ̀ wà láround, tí awuyewuye yẹn ń lọ lọ́tún lọ́sì, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi ibì kan ṣo péré tí Fúlàní ti operate, kódà tí kìí ṣe ilẹ̀ Yorùbá pàápàá, kódà tí kìí ṣe ilẹ̀ Yorùbá. Wọ́n kọwọ́ ọmọ wọn báṣọ. Ṣé wàá rí tilẹ̀ Yorùbá, àgbọ̀ pínpín tí Ìgbòho fi padà, kò wá tètè dá sí wọn lójú kó ti padà. But as soon as tí Ìgbòho padà, mẹ́wàá ti ṣẹlẹ̀ o, mẹ́wàá ti ṣe wá nílẹ̀ Yorùbá. Ó ló ṣe jẹ́ pé a lè máa bá lọ báyìí, kò possible ká máa bá lọ báyìí. Kí Fúlàní wá kán pa wá pakúpa, kán dẹ̀ pagbé. Kí Fúlàní wá kán dá àwọn èèyàn wá gbèsè, kán dẹ̀ dágbé. Kí Fúlàní wá kí wọ́n ṣe àwọn èèyàn léṣe, kán dẹ̀ ṣe wọ́n léṣe gbé. Kì í ṣe nǹkan tá a lè máa bá lọ bẹ́ẹ̀. Ṣé ká wá dijú ká sọ páàrí ni? Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pálágbára ní yín lẹ̀ Yorùbá, àsìkò mutual understandings la wà yìí, àsìkò ìfọwọ́sowọ́pọ̀ la wà. Ṣé ẹ rí ìmáa dìtẹ̀, ìmáa ṣe bíi pé àwa la wà ń bẹ̀, àsìkò yẹn kọ́ yìí. No, àsìkò téèyàn proof supremacy kọ́ la wà yìí, àsìkò tá a jọ ṣiṣẹ́ papọ̀. Ah, ojoojúmọ́ ni mo máa ń cite ohun tí Lísàbí ṣe fáwa Ẹ̀gbá, torí wípé wọ́n sowọ́pọ̀ ní o. Lísàbí ò lè dáṣe o. Bí Lísàbí bá wá rí àwọn tó kó jọ nígbà yẹn, tó bá wá rí wọn bíi òun lòun superior sí wọn, kò ní ríṣẹ́ yẹn ṣe. Tí Lísàbí bá ń ṣe bí ọ̀gá láàrin wọn, kò ní rí ṣe. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ wo tó gbẹ̀yìn ọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n ṣẹ́gun, tógun lọlẹ̀, tí ò sí wàhálà mọ́, tẹ́gbà ń gbádùn yùn, àwọn tí wọ́n wá ń lára Lísàbí padà dìde lọ kó bá Lísàbí lọ́dọ̀ ọba. Kí ló fà á?
Torí pọ́mọ Ẹ̀gbá ń pera ẹ̀ ní Ẹ̀gbá ọmọ Lísàbí, tí ò pera ẹ̀ ní ọmọ àwọn tí wọ́n jagun, tó jẹ́ pé Lísàbí gan ló ní Ẹ̀gbá outstand. Ẹ̀gbá dá Lísàbí yà sọ́tọ̀, wọ́n wá ń pe ara wọn ní ọmọ Ẹ̀gbá ọmọ Lísàbí, torí Lísàbí ló gba Ẹ̀gbá sílẹ̀ lọ́wọ́ ogun Aláàfin Ọ̀yọ́. Gbogbo ohun tí Yorùbá ṣe fún Ìgbòho kì í ṣe pé èní ló ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ẹ lọ wo àwọn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ẹ rí i pé àwọn ìlú yẹn, àwọn tó bá jólógun tí wọ́n bá jà fún wọn, tí wọ́n gbà wọ́n lẹ̀ lọ́wọ́ ogun, wọn a máa pera wọn ní ọmọ ọbẹ̀, ọmọ onítọ̀hún. Bí Yorùbá bá bẹ̀rẹ̀ sí ní pera ẹ̀ nísìn lọ́mọ Sunday Igboho, ẹ má jẹ́ kó jọ wá lójú, ká má jẹ́ kó jẹ́ nira fún wa àwa tó kù tajà lágbára. Báwa náà bá ṣe ń tí Ìgbòho ṣe, àwọn èèyàn á máa kíra wọn mọ́ yín, wọ́n á máa pè yín ní bàbá wọn. Ẹ máa gbọ́n tí orin tí Ẹ̀gbá ń kọ́ ń gbà yẹn tó bí àwọn tọ́jọ́ jagun Ọlọ́yọ̀ọ́. Orin tó ń kọ́ ń gbà yẹn ni pé bẹ́ẹ̀ ó wí ẹ jẹ́ ká wí o, bá ó wí ẹ jẹ́ á wí, bá ó wí ẹ jẹ́ ká wí o, bá ó wí ẹ jẹ́ ká wí. Jòjòló Lísàbí jòjòló òun ní bàbá wa ọmọ Ẹ̀gbá o, bá ó wí ẹ jẹ́ á wí. Orin yẹn ń bí gbogbo àwọn ológun tó kù nú. Wọ́n dẹ̀ lọ parọ́ mọ́ Lísàbí lọ́dọ̀ ọba. Ọba náà dẹ̀ investigate. Wọ́n padà pa Lísàbí, wọ́n wá parọ́ pé wọlé. Ogun yẹn kì í ṣe ìtàn tí mo fẹ́ sọ nìyẹn, ṣùgbọ́n tó bá jọ òun la fi wéhun téèpù ẹ̀pà máa ń jọ ẹ̀lérí tó máa ń jọ pósí ẹ̀lérí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹja lágbára, tẹ́ ẹ ń proof supremacy ilẹ̀ Yorùbá, gbogbo yín náà ní kẹ́ ẹ kóra jọ. Fúlàní tó ti ń gbẹ̀yìn wọlé. Àsìkò ìgbà tá à ń jìjà àgbà kan léléyìí, àsìkò ìgbà tá à ń bínú ẹnìkan kọ́ léléyìí, àsìkò ìgbà tá a máa kóra pọ̀ tó ní kálukú máa ṣiṣẹ́ papọ̀ láti fight the common enemy, which is the Fulanis. Àwọn Fúlàní apanirun ni o, kì í ṣe gbogbo Fúlàní o. Ẹni kódà àwọn tó dá láàrin wọn, àwọn Fúlàní táwọn yìí tún jí wọn gbé. Àwọn tí wọ́n dá láàrin àwọn Fúlàní, àwọn Fúlàní apanirun náà tún jí wọn gbé. Ọdún ẹran ọba ló fi ṣe ọba jẹ lọ́dọ̀ tiwọn, ìyẹn ò kún àwa. Àwọn northerners wọ́n rí wọn colonize, ló fi jẹ́ pé Fúlàní ló ní nárí jù ní north, ìyẹn ò ká wa. Àwọn náà jẹ́ president. Gbogbo president tó ti jáde láti north so far, 99% wọn, 1% tó kù péré ni kì í ṣe Fúlàní. 99% wọn, they are all Fulanis. Tá a bá mú wọn kọ̀ọ̀kan, Ṣàgàrí Fúlàní ni. Buhari tó ṣẹ̀ kúrò bẹ́ẹ̀ sí Fúlàní ni láti Katsina. Ṣàgàrí láti Sokoto. Murtala Muhammed láti Kano, bẹ́ẹ̀ ọmọ Fúlàní ni. Abacha, òun tí ẹ fà tí ó gbé èèyàn rí lẹ́yìn kí náà pọ̀kùnrin Babangida àti Abdulsalam, àwọn méjì nìkan ni wọ́n jẹ́ ọmọ bí ọmọ Nupe nǹkankan, àwọn ọmọ Niger State. 90% àwọn tó kù Fúlàní ni wọ́n. Gbogbo ohun tó tọ́ sí northerners, Fúlàní, Fúlàní, Fúlàní. Ẹ lọ wo most of gbogbo chief imams tó wà north pátá, Fúlàní ni wọ́n. Fẹ́ẹ̀ ní gbogbo governors tó wà ní north pátá ń sìn, Fúlàní ni wọ́n. Most of them are Fulanis. Most, in fact, as a matter of fact, bí 80% of them are Fulanis. Wọn ò dẹ́ ṣe ọmọ bẹ̀ bẹ́tì, wọ́n ti colonize wọn. Kí ló Nasiru El-Rufai sọmọ Kaduna ni, bẹ́tí bẹ́ẹ̀ náà bí síbẹ̀ ló ti lo life bẹ́ẹ̀ làwọn bàbá, so òun ló di governor. Most of it tó tọ́ sáwọn Haúsá, Fúlàní ló gbà. Irú ẹ̀ náà fẹ́ extend wá sílẹ̀ Yorùbá tí Yorùbá resist yìí, tó jẹ́ pé the greatest enemy wọn tó dúró pèsè Sunday Igboho ni. Ìgbọ̀ orúkọ ẹ̀ lásán ó ń bí wọn nú. Odindi ọdún 8 níjọba wọn fi lé Ìgbòho tí wọn ò rí mú, tọ́lọ́run ò fún wọn mú. Ṣé Yorùbá kan á wá kọ̀, á wá lóun ò ní acknowledge effort Ìgbòho rárá? Léṣe jẹ́ pé ẹ rí tí gbogbo èèyàn ń yí Ìgbòho tí wọ́n láwọn tó rí wọn pé omi ìsàwọn àlùgbàdùgbẹ Yorùbá o, Ráwọn kan wà tó jẹ́ pórí wọn ti gbálẹ̀, wọ́n jẹ wọ́n mu pẹ̀lú Fúlàní ni. Wọn ò rà burú rárá tí Fúlàní ṣe, wọn ò rí nǹkan tí ò dánú gbogbo tó ń ṣe yìí. Gbogbo tó ń ṣe yìí dá lójú tiwọn. Ẹ jẹ́ ń tún já yín, ẹ jẹ́ ń já yín tán. Ṣé kí nǹkan ti ẹ jẹ́ nǹkan clear tilẹ̀ Yorùbá, kí wọ́n á sọ tuntun tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ míì tí Fúlàní tó ṣe. Lákọ̀ọ́kọ́ náà, wọ́n ti wá jágbọ́n system míì sìn. Gbogbo ẹ̀yin àgbẹ̀ tẹ́ kù nílẹ̀ Yorùbá, ẹ sọra yín di vigilante o, tàbí kẹ́ ẹ lọ háyà àwọn vigilante sóko yín, torí Fúlàní tó ti jágbọ́n kan sìn, wọ́n ń ṣe, wọ́n ń kẹ́ran jẹ oko yín lójúmọmọ, ẹ̀ ń pariwo. Òru ni wọ́n tún fi wá wá sìn, òru, àárín òru náà ń wá sìn. Arákùnrin kan rèé, ó sọ̀rọ̀ ẹ̀ dọdẹ, ó bẹ̀rẹ̀ sí ní ṣọ́ wọn lóru. Àṣẹ irú kan tá à ń sọ, tá à ń sọ, tá à ń sọ rèé pé káwa Yorùbá ṣe rí, tá a bá ń bára wa jà, tí a bá ń dìtẹ̀, tá a bá ń ṣàwọn nǹkan yẹn, mo fọlọ́n búra, a lè débì kan. Omi dẹ̀ máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, omi máa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. A ní ṣẹ́gun Fúlàní yìí. Àsìkò ọjà kọ́lé léyìí. Àti bàbá Gani Adam àti Sunday Igboho, ẹ ríra yín bíi bàbá Gani Adam, ẹ accept Sunday Igboho pé yes, ológun leléyìí náà, máa ràn lọ́wọ́ ọ́, ó ń ràn mí lọ́wọ́ iṣẹ́ mi, torí pé yín láàárẹ̀ Ọ̀nà Kakanfò, ó ń ràn yín lọ́wọ́ iṣẹ́ yín ni. Ẹ rí pé ó ń ràn mí lọ́wọ́, ẹ rí bẹ́ẹ̀ pé ó ń ràn mí lọ́wọ́ ni, kẹjọ wá ṣe pọ̀. Lájí Abbas, ẹ má bàjá mọ́, ẹ pè mọ́ra. Gbogbo àwọn ọmọ yín tó máa wúlò fún yín nìyẹn. Ẹ wo inward, ẹ wo lẹ Yorùbá, àìmọye àwọn ológun jagunjagun ló wà bẹ́ẹ̀, kó wọn mọ́ra. Common enemy lọmọ Yorùbá ní, common enemy ẹyọ kan yẹn, Fúlàní ni, Fúlàní apanirun ni. Yorùbá tó bá ní Fúlàní ò ń ṣọ̀tá tòun, pé Fúlàní o, àgbà pàjùlọ àwọn Fúlàní tó ń jí wa gbé kì í ṣọ̀tá tòun, orí Yorùbá yẹn ti gbalẹ̀, kò mọ ohun tó ń ṣe. Wọ́n fẹ́ ẹ̀yà náà tó máa pín kòun náà, wọ́n ìpín lọ́dọ̀ tiẹ̀ ní aṣọ oníṣúgà. Àìmọye àwọn tó sọ lánàá pọ́mọ ìyá wa ní Fúlàní ní kékeré tó jẹ́ lẹ́nìí, wọ́n ń dáwó fún wọn lọ́wọ́lọ́wọ́ ń sìn láti gbà wọ́n lọ́wọ́ Fúlàní tó ti jí wọn gbé lé wọn. Tó gbẹ́ tún gbọ́mọ Yorùbá tí ò bá tí ì kàn, òun náà máa bá wọn pọ́n Fúlàní lé, ṣùgbọ́n jó bá kàn ọmọ wa tí àgbowó fún lẹ́nu jọ́ mẹ́ta yìí, gbogbo èrò kan tèmi ni pé nígbà tówó yẹn ti pé, tí a ti ra gbogbo tó a máa rà, kákan gbé fún wọn, kán dẹ̀ release àwọn ẹni yẹn. Ẹni tí mò ń fọ́n bùpè lọ́sẹ̀ yìí máa mú wa. Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀. Àkọ́kọ́ náà, gbà tán rí pé owó yẹn pé, tán rí pé gbogbo nǹkan yẹn pé, àwọn náà wá ń ṣọ́ra wọn. Wọn ò tètè pè pé ibi báyìí ní kẹ́ ẹ gbé wá rárá. Wọ́n kọ́ ṣe sùúrù. Nígbà tó yá, wọ́n kàn pé lójijì ìjọ kan ni. Ká ní wọ́n gbé ọmọ sí Èkó, wọ́n ní kán gbówó wá sí Ìbàdàn. Wọn ò gbowó yẹn lọ síbi tán wé rí àbí tán wà rárá. Kẹ́ lè wọlú security táwọn náà tán, tí wọ́n security measures táwọn náà take, because they were thinking that àwọn ẹni yìí, wọ́n ti set up fáwọn. Wọ́n gbowó yẹn lẹ̀tàn. As a matter of fact, àwọn tó gbowó lọ́wọ́ wọn, anybody ò rojú wọn. Wọ́n gbowó yẹn lẹ̀tàn, gbé gbogbo nǹkan tán fẹ́ lò lẹ̀tàn. Wọ́n testate ẹ̀ pé yes, correct ní gbogbo nǹkan gbé wá. Wọ́n ní kó máa lọ, àwọn èèyàn wọn á communicate wọn. Ah, àwọn táwọn ẹ máa lọ, ẹ má worry, wọn á communicate yín. Dí ọ̀la ọ̀sẹ̀, wọ́n ì communicate o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé ẹ system tó ń lò sí ni pé wọ́n á fìgbà kan gba gbogbo tẹ́ ẹ bá kó lọ, wọ́n á fìgbà kan yẹ̀ wò. Tán bá yẹ̀ wò tán rí pé kò sí tracker ń bẹ̀, kò owó yẹn correct, kò sí fake money, tó rán lọ́mọ Yíbò kan ti tẹ owó fake money gbé fún wọn bẹ́ẹ̀, tó jẹ́ immediately náà release àwọn èèyàn wọn. At the end of the day, discover pé fake money ni. So wọ́n á wò, wọ́n á wo gbogbo ẹ̀. Kéèyàn tó ka 60 million tán, sọmọdé owó ni. Wọ́n bá kà tán bẹ́ẹ̀ tán rí pé correct, kò dẹ̀ sí tracker nú ẹ̀, walkie talkie tán gbé wá, wọ́n á yẹ̀ wò, wọ́n á yẹ ọ̀kadà wò, wọ́n á rí pé gbogbo nǹkan yẹn correct. Wọ́n ẹ̀ṣẹ̀ wá pé wọ́n pé ẹ lọ bá àwọn èèyàn yín bí báyìí. À ń retí báyìí nísìn, wọn ì tí sọ nǹkan kan dì sí. Fúlàní lóru system yẹn, àwa wa máa wá bára wa jà, àbí Yorùbá kan máa ní Fúlàní ètè kankan fún wa, ẹ ṣe máa máa dárúkọ Fúlàní nígbà tí ò tí ì dọ́dọ̀ tí wọ́n ní ńgbọ̀n bá pín kan wọn, àwọn ọgbọ́n á dá mọ̀ pé yes, apanirun làwọn ẹni. Now, òru ni Fúlàní dẹ̀ fi lọ sí lọ ṣiṣẹ́. Wọ́n á kó ẹran yín, wọ́n á kẹ́ran wọn wọnú oko yín, Wọ́n á dẹ̀ make sure pé wọ́n jẹ oko yẹn tán kílẹ̀ tó mọ́. Nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ farákùnrin, ó wá lọ ṣọ́ wọn. Ǹjẹ́ jẹ́ mọ̀ pa aago 1 òru kọjá òní wọ́n kó ẹran yẹn dé? Wọ́n mọ̀ pé máa yẹn ti lọ hibernate pamọ́. Ẹ má jẹ́ sọ̀rọ̀ jù, ọ̀rọ̀ yẹn rèé.
They be devouring it in the night. In the afternoon, we don't have any rest. A lè sùn lọ́sàn-án, a lè sùn lóru.
Kódà.
Now, nígbà tá ní aago 1:30 la bá wọn màálù inú oko àti inú abà àti inú oko lẹ́sẹ̀ títì láti lé wọn wá bí báyìí nísìn. Kí láago sọ báyìí nísìn? Ẹ bá ń wago. This around after 2.
2:20.
2:21. 2:21 òru ni lánàá. Wọ́n wá sóko, gbogbo kó wọ́n bàjẹ́ tán. Wọ́n tún jí wá lónìí. Àwa ń ṣọ́ wọn, à ń ṣọ́ wọn. Nígbà tá a gbọ́ mú màálù, bó ṣe kófìrí wa ló sá.
Bilingual. Yeah.
Now we met our car. The cows came to our farm by 1 a.m., 1:30 a.m., 1:30 a.m. In the midnight, and we pursued them from our farm till we get to their residence. These are the cows. Oya, tọ́nà sáwọn and these are the owner of the cows. We've alerted them and they are all here. Àwọn tó ní màálù gangan nìyí o. So we are not going to take it easy with them. If you guys not take it, we cause a big problem for them. Kí ló dé? We be borrow money, millions of naira. Wọ́n máa they be devouring it in the night. In the afternoon, we don't have any rest. A lè sùn lọ́sàn-án, a lè sùn lóru.
Kódà.
Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ láago 1 òru? Àwọn ẹni ìwádìí tí ò lè sùn mọ́. Wọ́n ní bí wọ́n ṣe kó àwọn màálù yẹn dé tí wọ́n distribute wọn sóko olóko, wọn ọ̀dẹ bẹ̀rù. Ẹ̀yìn wá mú oúnjẹ tí yín, ẹ̀ ń gbé pamọ́. Ẹ̀ mú oúnjẹ tí yín nínà títí yín, ẹ̀ ń gbé pamọ́. Láìpẹ́ yìí ni wọ́n mú àwọn kan, àwọn trailers rẹpẹtẹ tí wọ́n tò rẹpẹtẹ. Ó dà pé jẹta mo rí nínú newspaper láàárọ̀ àná, trailer yẹn á tó 50. Oúnjẹ ni wọ́n dì síbẹ̀, wọ́n ń gbé lọ Niger, wọ́n ń gbé lọ Niger. Ẹ̀yin kọ́ ẹlẹ́ni gbóúnjẹ wálẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ̀ ń pa Yorùbá, ẹ̀ ń ba oko Yorùbá jẹ́ kí Yorùbá má lè lóko tí ẹ gbìn. Ṣé bí nǹkan tí Ìgbòho ń sọ rè jà ohun tó ń jà rè bẹ́ẹ̀ boko jẹ́, ẹ̀ díyàn gbé, ẹ̀ gbowó ńlá lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀, boko olóko jẹ́ bẹ́ẹ̀ ká mọ́ ní táwọn eléyìí ṣe yìí sìn kí wọ́n má ṣàṣùpara ni o. Àwọn Fúlàní tẹ́ ń wò yìí tí wọ́n lọ ká mọ́gà wọn yìí, reprisal attack tó bá máa ṣe, wọ́n lè pa gbogbo ìlú yẹn run. Wọ́n lè lọ bá gbogbo àwọn tí wọ́n wá bá wọn lóru yìí sìn, wọ́n lè lọ padà ní jọ́kejì, jọ́kẹta, wọ́n lè lọ ká wọn mọ́ lóru láì jẹ́ kí wọ́n mọ̀. Wọ́n á dẹ̀ pa gbogbo wọn. Ṣe ń ṣe bẹ́ẹ̀, wọ́n á lọ ká wọn mọ́ lóru. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ mẹ́ẹ̀kan rí. Wọ́n ọkùnrin yẹn ń ṣe ẹ̀yin tẹ́ ń bá mi bọ̀ 2021, tẹ́ ẹ bá rántí bẹ́ẹ̀, 2021 àbí 2020 ní case, 2021 ní case yẹn ṣẹlẹ̀. Ọkùnrin yẹn ó ń ṣe, ó máa ń ta èédú. Ẹ̀dẹ̀ kó ẹran wọlé, ó wá mọ̀ ọmọ orí tí wọ́n tó àwọn èédú yẹn, tí wọ́n tó àpò lẹ̀, ó wá kó àwọn ẹran yẹn, ó ní kí wọ́n lọ máa tẹ èédú yẹn. Àwọn yẹn wá ń tẹ èédú, wọ́n wá ba èédú yẹn jẹ́ fún máa yẹn. Máa yẹn wá yarí ọ̀wọ́ pé máa yẹn attack wọn lọ́sàn-án, wọ́n dẹ̀ padà lọ lóru, wọ́n dẹ̀ lọ dáná sun ilé máa yẹn mọ́jú. Wọ́n dáná sun. Àwọn tó tún sọ̀rọ̀, wọ́n tún wájọ́ kẹta, tún dáná sun lé wọn. Ẹ̀yìn mẹ́kọ́ ẹ̀ rántí ohun tí mò ń sọ yìí, débi pé gbogbo àwọn tó wà lérí àyẹ̀ sá lọ. Mo fi channel mi gbé. That was 2021. Wọn ò ṣe ń ṣe bẹ́ẹ̀. Àìmọye, àìmọye, àìmọye táwọn Fúlàní yẹn ń ṣe. Kò síjà tí Ìgbòho ń jà. Ìgbòho does not have any business with Fúlàní. Kì í ṣe pé wọ́n gba ìyàwó ẹ̀, kì í ṣe pé wọ́n gba ọmọ ẹ̀, kì í ṣe pé wọ́n ní kó má rìn, kì í ṣe pé wọ́n ní kó má lọ ibi tó fẹ́ lọ. But Ààrẹ Gani Adams, ẹ wà láyé, ẹ wà láàyè, you did nothing. Àwọn OPC yín, wọ́n ṣe nǹkan kan kárí.
Àwọn ọba mẹ́rin tí wọ́n pa léraléraléra, á gbọ́ kó OPC sọ̀rọ̀. Instead kẹ́yìn náà sọ̀rọ̀, instead sọ ni pé kán fún yín láyè 6 months, kán dẹ̀ fún yín owó tabua náà lọ́lẹ̀ tún béèrè. Ìgbòho tó dẹ̀ dé, tó ti ṣe, tó ti ṣàìmọye, tó tún wá wọlé, tó tún sọ pé òun dé o, òun ò jáwọ́ nínú tóun sọ o. So kò ń ṣe nǹkan tó yẹ kó jà. Àbí Laji Abbas ntí màá yẹn náà ń sọ, ọ̀rọ̀ Yorùbá ni, ọ̀rọ̀ báwo ni Yorùbá ṣe fẹ́ bọ́ lọ́wọ́ gbogbo àwọn apanirun Fúlàní? Ṣé ká jókòó ká máa wò ni? Ṣé ká jókòó ká máa wò ni? Ní everybody ń sọ nìyẹn. Kì í ṣàsìkò tó yẹ kí Yorùbá máa bára wọn jà gbagagàgà. Ẹ̀yin tẹ́ ẹ já lágbára, ẹ̀yin tẹ́ ẹ já lágbára lẹ Yorùbá, àti bá Gani Adams àti Sunday Igboho àti Laji Abbas o àti gbogbo àwọn lágbára lágbára tó kù, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ dìde. Tó wá yẹ kí Ìbà Gani Adams wá jẹ́ bíi Lísàbí tóun jó lórí, tó jẹ́ chief coordinator. Ẹ̀yin lẹ máa jẹ́ chief coordinator, táwọn tó kù tẹ́ ẹ bá coordinate máa wá pawọ́pọ̀. Ìyẹn ní Ìgbòho ń sọ pé ẹ lead, òun àtẹ̀lé yín. Lead, I will follow you. Be our chief coordinator, I will surely rise up, I will follow you. Àtún mobilize àwọn èèyàn, ẹ̀yin náà mobilize OPC. Ṣé ká sọ pé ilẹ̀ Yorùbá ò lè dájà ara ẹ̀ gbé ni? Gbogbo táwọn Fúlàní wa ṣe fún wa tá à ń pariwo kiri, àìready láti jà fúnra wa ni. A ní OPC wa, OPC ní gbogbo ilẹ̀ Yorùbá yìí, ó dá mi lójú pé OPC ò lè less than 20,000. Ṣé 20,000 àwa yàwọ̀ bì kan, Fúlàní ò ní sáré kàbàkàbà. OPC ayé ìgbà yẹn táwa mọ̀ láyé bàbá Frederick Fáṣẹ́hùn, àwọn OPC tá a mọ̀ ń gbà yẹn, wọ́n á yàwọ̀ bì kan ẹni wọ́n kó OPC dé. Wọ́n jẹ́ ń ṣe pẹ̀lú tẹ̀mítẹ̀mí, wọ́n ń ṣe pẹ̀lú àníyàn tó dáa. But nísìnyí àrí kankan, àgbọ̀n kankan, kò yẹ kọ́rọ̀ kan gbòó rárá. Mo gbọ́ bì kan pé tí jagunjagun bá ti ní owó tán, ti di millionaire, ìgbà yẹn náà máa ń relax tán, kì í fẹ́ jagun mọ́. Ṣùgbọ́n nígbà tí Ìgbòho di billionaire, lòun ṣẹ̀ṣẹ̀ dìde, lòun ṣẹ̀ṣẹ̀ lò yá mo ready. Kò dẹ̀ lẹ́bí ń bí, kò níyàwó ń bí, kò lọ́mọ ń bí. Kí ló wá kan pẹ̀lú bí ìyá ẹ̀ tó wà ń bẹ̀ láyéláyé wọn lè dọ́dọ̀ rú yẹn? Ìbẹ́ni kó sì kí ọ̀yẹ́ ẹ̀ ní kó dẹ̀ máa lo life ẹ̀ lọ. Àwọn mọ́tò jìkẹ̀jìkẹ̀, ó fi mọ́tò kan hàn wá, ó ní 2021 tán gbéhùn yẹn, 2021 model ní mọ́tò yẹn. Olóhùn òfìdí kan rí láyé tí á nylon. Irú àwọn life bẹ́ẹ̀, èèyàn máa gbádùn, àjókòó á máa gbádùn ní. Ìgbòho gbádùn bẹ́ẹ̀, ó dìde tán ni. Ẹni wá dìde tán bẹ́ẹ̀, ayé ò kì í gbàgbé ìran yẹn, kì í gbàgbé wọn o. Ó ní tó ń ṣẹlẹ̀ sí Ìgbòho tẹ́ ẹ̀ rí yẹn. Bẹ́ẹ̀ anybody bá rò pé òun lè máa jowú ẹ̀, ọmọkùnrin yẹn ti jìyà ẹ̀ ni, ó ti ṣèṣe ẹ̀ ni. Ọmọ Yorùbá kan kò lè rí rẹ̀ bí ẹni pé òun ò ní. Ọmọ Yorùbá tí ò bá nífẹ̀ẹ́ Ìgbòho, irú ọmọ Yorùbá bí ọmọ àlè Yorùbá, gbogbo ẹnu mẹ́sọ́pọ̀ ọmọ àlè Yorùbá ni. Tàbí kó jẹ́ pé Fúlàní ò tí ì pín kọ̀dọ̀ tiẹ̀, sàrà tó ń pín kiri, wọ́n ìpín kọ̀dọ̀ ẹ̀. Nítorí wọ́n bá pín kọ̀dọ̀ ẹ̀ ló máa nífẹ̀ẹ́ Ìgbòho. Ẹ mọ̀ pé tipátipá la fi fẹ́ràn àwọn òyìnbó ni. Ṣé rò pé àwọn bá dìídì pé Ìgbòho ni? Ṣèbí pọ̀ pín kan wọn ni. Ìbáwọn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àrí tó yè tiẹ̀ nú wọn náà, àrí tí ò tiẹ̀ ríro nú wọn, kódà àrí tó jẹ́ kó máa lẹ̀ dí àpòpọ̀ mọ́ Fúlàní tó wà ń bẹ̀ ń gbà yẹn tà síta. Àmọ́ nísìnyí kọ́ ńgbò tí ń kọ́ wọn, tí Fúlàní tó ti ń pín kan wọ́n sìn, wọ́n ti rí i pé lóbì ṣeré-ṣeré, àwọn kan sáré kàbàkàbà. Ìgbòho sì lé wọ́n pèsè program báwa sọ̀rọ̀ lórí telly, a máa wù ẹ́ lórí screen. Just talk to us, promise wa, àwa làwọn ẹ̀ ṣe àdúró tí a ready láti support yẹ, but promise us you back us. You were there, sir. Ẹ wà lórí ìjókòó kẹ́yìn náà dẹ̀ gba mic, ẹ sọ pé kì í ṣe Ìgbòho nìkan ló máa ṣiṣẹ́ yìí o, èmi náà àjọ máa ṣe pẹ̀lú Ìgbòho ní tá expect kẹ́ sọ́jọ́ yẹn nìyẹn. Ẹ má beef anybody, forget it. Gbogbo ohun tó ń kẹ́ anybody ṣe sí yín, oyè tẹ́ jẹ́ yẹn, oyè olórí gbogbo jagunjagun lẹ Yorùbá. Ọdún àwọn kan sọ pé honorary ni, honorary nípò yẹn, but not with honorary or no honorary, ní táwa kànú tán ni pé ẹni bá jẹ́ Kakanfò, irú ẹni bẹ́ẹ̀ generalissimo ni. Kódà ọ̀pá kan wà lọ́wọ́ Kakanfò, àwọn Kakanfò tá a ti mọ̀, ọ̀pá yẹn wọ́n bá gbé jáde lójú ogun, kò sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ ṣẹ́gun bọ̀.
Bàǹtẹ́ kan wà nídìí wọn tí wọ́n máa ń sọ, wọ́n ń pè ní òjìjìko. Fìlà wọn ń kọ́, bàtí awọ ẹkùn àti fìlà wọn, àwọn nǹkan ìjà ogun wọn nìyẹn. Wọn kì í gbébọn lọ. Àwọn táwa mọ̀ ń gbà yẹn. Ẹ tá à ń sọ pé ká ẹ ṣe nìyẹn. This is the time we come together. Otherwise, wọ́n ṣe wọ́n máa fi yàtọ̀ ọmọ Yorùbá lójú wa rèé. Kò yẹ kó jẹ́ Ìgbòho nìkan ló máa ríra ẹ̀. Gbogbo gbogbo alágbára ilẹ̀ Yorùbá ló yẹ ká jọ dìde papọ̀. This is what we are saying. Kì í ṣe pé bóyá anybody hate yín àbí anybody. No, we don't need to do that. We acknowledge you as Ààrẹ Ọ̀nà Kakanfò, but ẹ wùwà ẹ, ẹ ṣèṣe sí ẹ. Àwọn èèyàn tí ò acknowledge yẹn, nítorí pé ẹ ṣèṣe sí ẹ náà ṣe acknowledge yín. When you start doing what Igboho did, tẹ́yìn náà tẹ́ ń finá mọ́ Fúlàní, tẹ́ ẹ̀ retí wípé kójà àwọn governor náà ṣe máa ṣígun fún yín, àwọn náà ṣe máa ló yá níṣó òkè. Àwọn ọba yẹn ti ṣígun síbẹ̀, gbọ́ tán sọ, ẹ ṣá wà ń bẹ̀. Ó dá àwọn ọba yẹn ti ṣígun fún yín sí. Ọba ní máa ṣígun fún Kakanfò. Àwọn ọba yẹn ti ṣígun, ó yẹ ṣe nǹkan kan. Wọ́n ti Fúlàní tó ti bẹ̀rẹ̀ àti ń pè yín sí, Fúlàní tó ti bẹ̀rẹ̀. Ó yẹ káwọn OPC síbẹ̀ kan máa níṣó, kẹ́yìn náà dẹ̀ tẹ̀lé wọn yá. Ìgbòho wà níbi tó wà, ẹ̀yin wà nílé 24/7. Do something, let us see. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní gbogbo ẹ ọ̀pá yẹn nìyẹn àti fìlà yẹn. Ah, èyí agbára nìyẹn fa, agbára nìyẹn. Ẹ lò náà, ẹ má jẹ́ kó jẹ́ òṣèlú, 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 gbogbo ẹ̀ lẹ́ máa kìbọ̀ ọ̀hún tí ẹ àyífà ẹ nídìí láti wà lẹ́kọ̀ọ́ sí tó kàn yín pẹ̀lú olóṣèlú kankan. If only you know the meaning of Ààrẹ Ọ̀nà Kakanfò. Number one ni mo fi hàn yín yẹn. Ẹ tún wò ìyá mi tó tún jọ ọmọ Yorùbá. Wọ́n lọ sóko ẹnìkan again again ní ànàmọ́jú ẹ̀ ní again. Máa yẹn máa dóko láàárọ̀ yìí. Gbogbo oko pákí, hectares of land, kì í ṣe é ká o, hectares of land. Ṣé ẹ rántí last month, pastor kan, voice note ẹ̀ mo play ẹ̀, mo dẹ̀ play oko ẹ̀ tí wọ́n bàjẹ́. Ẹni ẹlẹ́ni lòun ní church, ṣùgbọ́n òun ò ṣe pastor tó ń jẹ̀jẹ̀kújẹ, òun ò ṣe pastor tó ń kówó ọmọ ọ̀jọ́ náà, òun ò dúró de first fruit kóun tó jẹun. Ó lóun lọ gba loan, òun dẹ̀ da oko àgbàdo, òun dáko pákí, 12 hectares, not acre, 12 hectares of land. Fúlàní dẹ̀ lọ bẹ̀, wọ́n dẹ̀ jẹ gbogbo ẹ̀tàn pátá. Máa yẹn máa dóko báwo fẹ́, ó dákú ni. Ẹ gbọ́ ńgbà tí mo gbé wá ń gbà yẹn. Ẹ jọ, kí ni Yorùbá rí ṣe sí? Wọ́n ṣe gbé ní last year, around January or February ní last year, ẹnìkan, 10 hectares of land, oko pákí, ó máa débẹ̀ ẹjọ́ kejì, Fúlàní ti jẹ́ tán pátá. Kí ni Yorùbá ṣe sí? Nothing. Nígbà yẹn Ìgbòho wà ní incarceration. Dọ́là ọba kò sọ̀rọ̀ sí, ìjòyè kò sọ sí, governor kò sọ sí. Àwọn ìlú Oǹdó kọ́ ló ti ṣẹlẹ̀ gbà yẹn ni. Nobody said anything to it. Máa yẹn ó sunkún yẹn gbé, kò ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ́ o, torí pójú ọmọ Yorùbá ni. Ààrẹ, ẹ wà Nàìjíríà gbà yẹn, kí lẹ ṣe sísà? Láìpẹ́ yìí, láìpẹ́ yìí, nínú month, bóyá nìjẹ́nu February àbí late January, late February tàbí kó jẹ́ early this March tá a wà yìí, ó dà pé late February ni, ní the same Ọ̀yọ́ State. Ṣe é rántí hectares of land tán lọ dáná sun? Wọ́n dáná sun oko rice, hectares of land, bóyá 53 hectares as I think, bóyá mo ṣe rántí bí 53 hectares. Láìpẹ́ yìí o, kí Ìgbòho tó wọlé o, wọ́n dáná sun gbogbo oko yẹn pàtàkì nìkan farm náà pé wọ́n dáná sun gbogbo, torí pé wọ́n fẹ́ kó ẹran jẹ oko yẹn. Àwọn vigilante tó wà ń bẹ́ ò gbà kí wọ́n wọlé. The next thing tán dẹ̀ ṣe, bí wọ́n ṣe wá padà ṣe reprisal attack yẹn, I cannot say. Wọ́n dáná sun gbogbo oko yẹn tán bam, oko rice. News yẹn trend. Ẹ kí wà nílẹ̀ Yorùbá ṣe sí? Ṣé governor ló sọ̀rọ̀ ni? Ṣé president ló sọ̀rọ̀ ni? Ṣé àwọn ẹ̀yin alágbára látòrí Ààrẹ Ọ̀nà Kakanfò àtàwọn alágbára tó kù sẹ́yìn lẹ sọ̀rọ̀ ni? Àbára àwọn olóṣèlú tó sọ sí? Àwọn ẹni yẹn fi ṣoṣù, wọ́n fi para, wọ́n fi ṣoṣù, wọ́n fi para, wọ́n jẹ̀yà yẹn gbé. Àìmọye, àìmọye, àìmọye ọmọ Yorùbá tán ti gbé, tán ti sọ millions of naira. Wọ́n dúró lórí 10 million, 20 million mọ̀ yẹn kéré, 100 million lówó wọn sì. Tó bá gbọ́ lásìkò yìí ó, ilé búlọ̀kù àti ilé bíríkì 10,000 lówó wa. Ayé máa pàpà, ayé máa tàpá síjọba, ẹ̀ faramọ́ ọmọ Bọ́lájí. Ẹ rántí gbà yẹn, Àyìnlá ló kọ́ lásìkò yìí ó, ilé búlọ̀kù àbí ilé bíríkì, 100 million lówó Fúlàní o.
Ó lọ́rọ̀ tó sọ ní yẹn dà sí 100 million ni. Wọ́n bá ti gbẹ́ nìkan báyìí sí, you must find 100 million, otherwise wọ́n á pa ẹ̀ dànù. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹ̀ mọ̀ iye ẹ̀dá lówó láìpẹ́ yìí, bóyá lórí less than 6 million tó tọwọ́ wa bọ́m̀bí nínú 60 million tán wá ẹ́. Nínú 60 million, àwa náà rí tó 6 million. Ó yẹ wá rò, is that not 10% of gbogbo owó tán wá ní BGI nìkan dá, ní gbogbo ẹ̀yin olólùfẹ́ mi dá pátákà kiri ayé? Ṣé ká máa dá lọ bẹ́ẹ̀ lẹ́fẹ̀ẹ́ ni? Ṣó yẹ ká máa dárú owó yẹn rárá? A tún dá owó, a tún lọ kó fún Fúlàní tó tún máa fi ra nǹkan ọjà ogun sí i, fi jáwọn èèyàn wa gbé sí i. Ẹbẹ̀ tá ṣáà ní choice, ṣáà jẹ́ kan pẹ́ ni tó wà lọ́wọ́ wọn, ṣáà jẹ́ kan pa àwọn èèyàn wa tó wà lọ́wọ́ wọn. À nígbà la ṣe gbọ́dọ̀ dáwó yẹn. Ṣé ká wá jẹ́ kán máa gbáwó èèyàn yẹn lọ bẹ́ẹ̀ la ṣe? Anybody, we must acknowledge the effort of Sunday Igboho. The man really try láyé ìgbà tó wà ń bẹ̀, tó ń ṣe fatafata fatafata, tó bá ráwọn èèyàn dìde mọ́ ni, Fúlàní ò ní fẹ́ fùrọ̀ tó báyìí, because nígbà yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. But unfortunately, he only saw himself. Ó nìkan ló ríra ẹ̀. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ support ẹ̀ ń ṣe lẹ̀ ń ṣe lára. Another one tún rè máa yẹn, wọ́n lọ jẹ oko pákí tiẹ̀ ni wọ́n jẹ mọ́jú. Òun rẹ̀ bá mi wò.
Ní ìlú Ìkẹrẹ́ Èkìtì, ní Èkìtì State, ó ti tó ṣẹlẹ̀ o. Èkìtì State, ní Ìkẹrẹ́, oko Àbádẹ́mọ ibẹ̀ mo wà yìí o. Bí mo ṣe dóko láàárọ̀ yìí báyìí, bí mo ṣe bá oko tí mo ti náwó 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 sí, oko tí mo yáwó tí mo cultivate, bí mo ṣe bá láàárọ̀ yìí ni o, àwọn Fúlàní, bí mo ṣe bá láàárọ̀ yìí ni. Èní ni 4th of March 2024. Ìjẹta, òru ìjẹta, on the second mọ́jú àná, òun náà ṣiṣẹ́ yìí o. Ṣe rí báyìí? Iṣẹ́ tí mo ti ń ṣe láti last year lè, òun ni wọ́n parí ẹ̀ ní òru ìjẹta mọ́jú àná nísìn. Ṣe rí báyìí? Ṣe rí báyìí? Ṣe rí báyìí? Iṣẹ́ tí mo ti ń ṣe láti last year, òun lélẹ̀. Mo yáwó ṣoko yìí ni o. Ìgbà tí mo rí pé iṣẹ́ ìjọba kò tó nǹkan kan, mo fi iṣẹ́ ìjọba lẹ̀ tí mo wá sóko last year láti Àbújá, wípé tí n bá lè ṣiṣẹ́, màá lè fi tọ́jú àwọn ọmọ mi. Àwọn ọmọ mi, they are ripe for to go to university. Ìgbà tó yẹ pé iṣẹ́ tí mò ń ṣe, mọ̀ pé iṣẹ́ yẹn ò lè tó nǹkan kan, ló jẹ́ kí n wá ṣiṣẹ́ tí mo lọ yáwó. I spent more than a million on this land. This ilẹ̀ tẹ́ ń wò yìí is more than 1 acre, is almost 2 acres of land. Mo ra sucker, gbogbo sucker tí mo lò sórí oko yìí, mo ra gbogbo ẹ̀ pátá ni. Ṣẹ́ni báyìí, wọ́n parí ẹ̀ nísìnyí, kò sí nǹkan tó kù, wọ́n fi ẹyọ kan lẹ̀. This almost 2 acres of land, òun náà parí over the night. So tán bá ń sọ sìn, I'm a youth o, wọ́n á sọ pé àwọn youth, they are lazy. Òun ní lè ń sìn o, with the hope pé tí àwọn ọmọ mi, they are ripe to go university. That's why I decided to come to farm to come and labour. They finish it, wọ́n parí ẹ̀ over the night. Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ má wò wá ràn. Kò síbòmíì ta lè yà sí, kò síṣẹ́ ń ta. A lè ṣe yahoo, a lè jalè, òun la fi yà sóko. Ẹ ràn wá lọ́wọ́, kó dáa báyìí. Ẹ a lè kì í ṣe gbogbo wa ló lè gbébọn, kì í ṣe gbogbo wa ló mọ yahoo ṣe. Ẹ ràn wá lọ́wọ́, ìjọba Èkìtì State, bàbá wa báwò, ẹ ràn wá lọ́wọ́. Oko Ẹ̀dẹ́mọ́ ni mo wà. A ti ń pariwo títí, kò sígbà tí màálù tó kúrò lórí oko yìí. Gbogbo ìgbà la máa ń bá wọn bẹ̀ níbi oko Ẹ̀dẹ́mọ́. Ibẹ̀ ni mo wà nísìnyí báyìí. Wọ́n parí ẹ̀ over the night. Gbogbo iṣẹ́ tí mo ti ń ṣe láti last year, mo ti dá gbèsè lórí oko yìí. Mi ò mọ bí mo ṣe fẹ́ san gbèsè yẹn padà o. Ẹ wo báyìí, gbogbo ẹ̀ wọ́n level, gbogbo ẹ̀ ní wọ́n level, everything ni wọ́n level. Mi ò mọ orí ìkà, mi ò mọ nǹkan tá a ṣe fún wọn o.
Mi ò mọ nǹkan tá a ṣe fún wọn. Eléyìí ti pọ̀ jù. My dear people in Nigeria, look, look at this. This happened over the night. This is a tragedy. The farm I cultivated, I've been cultivating since last year. I borrowed money, almost a million, to cultivate this farm. This is my plantain farmland. I just came this morning now. Today is 4 of March 2024. I just came this morning now, meet my farm like this. They level everything, nothing remain. Finish everything. I'm appealing to the government. They should have mercy upon us, upon the youth who are ready to work. Look at this. How am I going to pay back? I borrowed almost a million to cultivate this farm. They finish everything before I come. You see, I see everything now. See everything. Where can I go? Where do I start from here? Hmm? Look at. Look at. Look at. Nothing was left. Nothing. They finish everything. Can't you imagine this? See, look at their excreta. This is their excreta. Excreta. This is how they have been coming every day, almost every day. Eh? I've met them on this farm several times. I have cried. Nothing was done. Look at it. They now finish it now. They finish everything. Please, government, help us. This suffering is too much in the hands of these herdsmen. Help us. Help us. Where can we go? Where can we go? We can't go and carry gun. We can't rob. We cannot kill because of money. We need to survive. We need to send our children to school. Please, government, help us. This is too much. These herdsmen, they are always inside this bush. Especially this Edemo versus this Imola Road. Edemo, Imola, that's Irepodun Road. Igbó Ìjàn, Oko Ẹ̀dẹ́mọ.
Ṣé ẹ rí, ẹ wo bí Fúlàní ṣe báyé. Àwọn tó dùn mí ni pé àwọn ẹni yìí lọ gba loan láti ṣàwọn nǹkan yìí ni. Wọ́n lọ ń gba loan láti invest, láti ṣe àwọn nǹkan tó ń ṣe yìí ni, láti gbin àwọn oko yìí ni. Ṣé pé èèyàn bá gba loan, èèyàn gba 20 million, ó gba 200 million, 100 million, ó invest ẹ̀ lórí oko, kò jẹ́ òpè ó yá ní future ìdùnnú máa dé, kó wá kàn lajú láàárọ̀ ọjọ́ kan, kó rí i pé Fúlàní ó ti kẹ́ran jẹ gbogbo ẹ̀. Gbèsè kan ni wọ́n dá sí lọ́rùn. Tó bá tásìkò repayment, kí ni kó ṣẹlẹ̀ sẹ́ni tó jẹ gbèsè yẹn? Èyí oko kò rí, èyí owó ti lọ. Kí lẹ́sẹ̀ wọn ọ̀dẹ bíkú láyé kó lóun lọ́dọ̀ Fúlàní lọ gbowó, wọ́n lè padànù síbẹ̀ àbí kó bá wọn bẹ̀ kó sọ̀rọ̀, wọ́n á pa ni. Ta ló wá fẹ́ gbè wá jà? Ṣe ká máa lọ bẹ́ẹ̀ ni? Ká máa lọ bẹ́ẹ̀? Kò ní funny o, kò ní funny o, kò ní funny. We can't continue like that. That is why ta fi need ẹnìkan àbí àwọn kan tí wọ́n máa dìde, tí wọ́n máa gbé Yorùbá níjà. Yorùbá ò lè máa lọ bẹ́ẹ̀ náà. Lóye jẹ́ pé gbogbo anybody tó bá tún bá wọn bú Ìgbòho wípé ẹ ó takù Fúlàní tó àṣẹ, Fúlàní ò kọjá yìí, Fúlàní ò ṣe more than enough ni. Ṣé nǹkan ṣe ìṣọ́ṣe rí ni? Ṣáwọn kan tó ń ṣe ìṣe gbọ́? Ẹjẹ́ ń já yín sí kan, ẹjẹ́ ń sáré já yín sí kan again. Níbi tí Fúlàní burú dé, Yorùbá nídìí láti stand up gan o. A nídìí láti dìde, dìde gan, dìde, dìde fúnra wa gan. Bàbá Gani Adams, àsìkò ṣẹ́yìn lélẹ́yìí. You need to brace up. Ká sòdodo fúnra wa. We must tell ourselves the truth. Better kẹ́ lọ gbé oyè yẹn sílẹ̀, kẹ́ ní kán gbé fẹ́ lòmíì ẹ jẹ mọ́. Ṣùgbọ́n tẹ́ bá sì wà lórí oyè Kakanfò yẹn, àsìkò tẹ́ yín ló dé yìí. Don't ẹ mò ń dúró de governor, mò ń dúró de president, mò ń dúró kẹ́nìkan fún mi láṣẹ. Why must someone fún ẹ láṣẹ? Fúlàní ń gbàṣẹ kan tó ba ayé ọmọ Yorùbá jẹ́ ni. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ náà. Mi ì tí ì rí clear picture ibo ló jẹ́ àbí full details. Wọ́n send fídíò kan sí mi báyìí láàárọ̀ yìí nílẹ̀ Yorùbá yìí tí Fúlàní ti lọ ká wọn mọ́. The way tí wọ́n fi ṣá àwọn èèyàn kò ṣeé rí.
Ṣùgbọ́n mi ti rí clear picture ẹ̀, mi ò tí gbọ́ full details lórí ẹ̀, kò lè jẹ́ kí n tí sọ̀rọ̀ sí dáadáa. Nílẹ̀ Yorùbá ni o. Mo wo fídíò yẹn, mi lè wo, mo sáré stop ẹ̀ ni. Kẹ́ ẹ wo bí wọ́n ṣe bẹ́ àwọn èèyàn bẹ̀kúbẹ̀, bí wọ́n ṣe ṣe àwọn èèyàn léṣe. Irú nǹkan ṣe ní gọ̀gànjọ́ kìíní àná. Ah, ṣé ká máa bá lọ báyìí ni? Ẹ́ ṣé ká máa bá lọ báyìí ni? We can't continue like this now. Ojoojúmọ́ lẹ̀rù bá àwọn èèyàn, ojoojúmọ́ làwọn èèyàn sá kúrò Nàìjíríà. Kò possible ká máa bá lọ báyìí náà, kò rọrùn, kì í ṣe tó rọrùn. Ní tí wọ́n ṣe ní Plateau, wọn gbọ́dọ̀ ṣe irú ẹ̀ bí o. Bọ́n bá gbé dé bí Yorùbá dáràn. Ẹ jẹ́ já yín sí. Wọ́n dẹ̀ dídì ṣọ́ àwọn èèyàn tí wọ́n wà ní IDP. Àwọn yẹn ni wọ́n ní wọ́n wá bóyá omi, wọ́n wó mi lọ. Wọ́n dẹ̀ kọlu ọ̀dọ̀ wọn, wọ́n kọlu odindi ìlú, wọ́n dẹ̀ pa gbogbo ìlú yẹn run bá tọmọdé tàgbà. Wọ́n wá fi àwọn ọmọ ọkùnrin lẹ̀, àwọn ọmọkùnrin kéékèèké kéékèèké, ó pọ̀ jù nínú èjì tán fílẹ̀, ọmọ 5 years, àwọn ọmọ 1 year, àwọn ọmọ 2 years tó jọ́kùnrin, wọ́n fi àwọn yẹn sílẹ̀ díẹ̀díẹ̀. Àwọn Fúlàní dẹ̀ gbé wọn lọ, wọ́n gbé àwọn ọmọ yẹn lọ. Kí náà lọ ṣe? Wọ́n lọ tọ́ wọn, wọ́n lọ ń train wọn títí táwọn yẹn máa fi dàgbà, tó tún máa fi replace ara wọn, tó máa máa rí wọn lò. Odindi ìlú kan wọ́n parun. Máa fi fídíò ẹ̀ lẹ̀ wò lábẹ́lẹ̀, wọ́n máa tó máa ní kán play ẹ̀ full. Wọ́n dẹ̀ bẹ̀rù, wọ́n dẹ̀ pa gbogbo wọn, gbogbo ìlú. Bá mi play ẹ̀.
Limiɓe ɓe 42. Ɗum ko acciru ɗum tan nawno. Ngel ko balsaka noon.
Àwọn ọmọ tẹ́ ẹ̀ wò tí wọ́n ń ké yìí, wọ́n ti pa gbogbo àwọn òbí wọn o. Àwọn lẹ́rí tí wọ́n ń gbé wọn lọ yẹn, èyí tó dàgbà jù náà tán gbé lì tèmi rí tó dàgbà jù ó náà gbé dání, ọmọ kan, ọmọ ọdún 1, ọmọ ọdún 2. Lẹ́yìn tí wọ́n pa gbogbo àwọn aráàlú wọn lẹ́rí tán pa kalẹ̀, ìgbà ọmọ kéékèèké ṣe rí wọn, ọkùnrin ní gbogbo àwọn tán gbé, àwọn kéékèèké. Wọ́n wá gbé àwọn yẹn lọ, wọ́n pa wọn yẹn bẹ́ẹ̀ tí wọ́n ti pa gbogbo àwọn èèyàn tán palẹ̀ ń wò yìí tí wọ́n ti pa ẹ̀rí ẹ̀wọ̀n ìpàgó tó bá sá ti jóbìnrin. Ẹ wò, ẹ wò àwọn ìyá wọn, gbogbo àwọn òkú lẹ̀ ń wo, gbogbo àwọn ogun ọ̀nà palẹ̀ wọn tẹ́ ń wò yìí, wọ́n ti pa wọn. Odidi ìlú kan ni o, wọ́n pa wọ́n run tán pátá. Fúlàní pa wọ́n run tán pátápátá. Wọ́n wá ń gbé àwọn ọmọ wọn, wọ́n sì lẹ́ta ọmọ yẹn lọ́kùnrin, wọ́n wá ń gbé wọn lọ. Àwọn ọmọ yẹn lẹ́rí tí wọ́n ń gbé lọ yẹn, ara àwọn ọmọ tó ń gbé lélẹ̀ yẹ eléyìí sì wọ́n ti pa bàbá ẹ̀, wọ́n ti pa. Wọ́n wá ń gbé wọn lọ, wọ́n lọ train wọn kán náà di kán di apanirun bíi tiwọn lọ́la. Yorùbá, ṣe rí pé nǹkan dé? Ní tí wọ́n ṣe rèé o. Gbogbo olùtẹ̀wò yìí pátá, wọ́n ti pa wọ́n run báyìí sí. Wọ́n wá ń gbé àwọn eléyìí, wọ́n ń gbé wọn lọ. Jẹ́ kí n máa bá lọ. Ṣe ríran wò? Ṣe rí pé díẹ̀díẹ̀ wọ́n ń bọ̀? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, bí Yorùbá ò bá brace up, irú eléyìí bá lọ ṣẹlẹ̀ lẹ́ Yorùbá, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Kí lẹ rò kó máa ṣẹlẹ̀ bírú eléyìí bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Odindi ìlú kan wọ́n parun tán pátá. Gbogbo àwọn èèyàn gba ará abúlé lẹ́rí tán pa lọ yẹn, tán pa lọ ti yàtọ̀ mọ́ tó gbogbo obìnrin, wọ́n pa wọ́n tán pátá, wọn ọ̀dà kan sí àtàwọn ọmọdé. Nínú òfin ogun, àwọn ọmọ kéékèèké àtobìnrin, ẹ gbọ́dọ̀ dá wọn sí ni. Eléyìí ò mọ̀ òfin ogun, wọn á pa anybody, pípààyàn yẹn ò jọ wọ́n lójú. Must we continue like this? Àwọn tó dẹ̀ já wọn bàbá wọn lókè, àwọn yẹn ríra wọn bíi leader gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo Nàìjíríà. Wọ́n ríra wọn páwọn làwọn leader, wọn làwọn nílùú. Ẹ gbọ́dọ̀ dúpẹ́, àwọn ni wọ́n control, àwọn náà gbọ́dọ̀ máa control yín, tó bá sọ làṣẹ. Ṣé ká máa bá lọ bẹ́ẹ̀ ni? Àwọn tó ń pariwo kí Yorùbá pín, ẹ ti rí pé wọ́n jẹ̀bi. Gbogbo ẹni tó bá tako Ìgbòho lórí ọ̀rọ̀ Yorùbá Nation, irú ẹni bí ò ní làákàyè. Mo lọ síbì kan lánàá, mo gbọ́ báyìí báyìí lẹ́nu ológun, lẹ́nu wọṣọ ogun lóńdó Nàìjíríà mi. Àjọ ń sọ àwọn ọ̀rọ̀ kan ló ní wo ṣé ká má tọ́ lọ́hùn ṣe Yorùbá ni.
Ó ní ẹ̀sà jẹ́ ká má tanra wa. Ó ní kò solution sọ̀rọ̀ yìí Nàìjíríà àfi ká pín. Mo ní ẹ̀ ó láfi ká pín. Ọwọ́ ẹ̀gbọ́n mo ti rí newspaper oúnjẹ yẹn táwọn Fúlàní dì tí wọ́n lọ ń ta oúnjẹ sí Niger, torí pé wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ jẹ́ kí ayé ní àwọn èèyàn lára against Tinubu, torí pé Tinubu ò pay wọn mọ́, torí pé tí Tinubu ṣe ń sìn kò tẹ́ wọn lọ́rùn, torí pé Tinubu ò gbèjà wọn, torí pé tí Tinubu ṣe wọ́n rí bí ọ̀tá àwọn. Wọ́n wá pack gbogbo oúnjẹ tó yẹ káyé máa jẹ, wọ́n ń lọ tà sí Niger. Ẹ̀yin tó kù, ẹ máa pariwo, ẹ máa ké, kí gbogbo ayé lè máa ṣépè fún Tinubu. But nǹkan tó ń yà mí lẹ́nu ni pé Tinubu kọ́ lọ́rọ̀ tí ó yọ ọ̀pọ̀lọpọ̀ wa nìyẹn. Kì í ṣe Tinubu lọ́rọ̀. Ṣé Tinubu ni governor ni, àbó òun ni local government chairman, àbó òun làwọn National Assembly members wa? One National Assembly member ní Yewa l'Ógùn State, ìtú tí màá yẹn pa, màá wá fídíò Yayi, màá wá play ẹ̀ fún wa ká rí fídíò Yayi. Just one senator o. Mo wá bíra mi léèrè pé máa yẹn dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé owó yìí o, owó tí wọ́n fi rán sí yín ni o. That man was saying it. Yayi ó ń pariwo fáwọn ará Yewa pé òun kọ́ ló ń fowó ra gbogbo àwọn kan tẹ́ ń wò yìí o, ìjọba ló fi rán sí yín o, pé kóun fi project tó ní kóun ṣe, kóun fi alleviate poverty yín ni o. Where are the others? Senator mẹ́ta ló sá lọ láti Ògùn State, àwọn méjì tó kù ńkọ́? The same irú owó yẹn kò lọ́nà sí. Governor kan sọ láìpẹ́ yìí wípé òun ò tí ì ṣe nǹkan kan rárá fún yín onílùú. Ó lóun ò ṣe anything. Ó ló yẹ kán máa sọ̀kò lu àwọn governors ni. Jẹ́ ìwò náà bóyá máa rí. Àfikórí wa pé Fúlàní ò gbèrò rèrò pé tó dẹ̀ ń ṣe wọ́n ò jù pé wọ́n ti rí pé Tinubu ready láti pay àwọn. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí governor yẹn, governor kan, bóyá governor tó wà ní Aba, Alex Otti, Alex Otti, ó ní pé kódà ló yẹ kán máa ju àwọn governors ní òkúta ni. Tinubu everybody wá kàn ń pariwo là ń pariwo. Tinubu nìkan kọ́, kì í ṣe Tinubu. Rán wọn sí wa, kí náà fi ṣe? Ẹgbọ́n tí governor yẹn wí, ó ní, "I have not done 5% of the 100% plans I have for Aba. I am here to shock Nigerians and tell them but that their governors are all thieves, and by the time I am done working, you will stone your governor anywhere you see him. Hold your governors accountable. The president is doing what he is supposed to be doing. I give him kudos. He is not our problems in Nigeria, but we the governors." Alex Otti ló sọ bẹ́ẹ̀. Mo confirm. Ẹ wò náà, ẹ wò picture ẹ̀ rè, picture governor yẹn rè. Bọ́dá mi, bá mi gbé picture yẹn sí káyé rí i pé kì í ṣe pé mo kàn nǹkan tó wù mí mi, nǹkan tó wù mí o. Alex Otti vows to shock Nigerians, exposes governors as thieves and promises accountability. Ní tí wọ́n sọ sọ́rọ̀ yẹn nìyẹn. So àwọn Fúlàní fẹ́ kí wọ́n máa pariwo governors ọ̀gá kan, máa pariwo Tinubu, kan máa ṣépè fún, torí pé kò pay wọn. Ọ̀tọ̀ ní tí wọ́n rò, ọ̀tọ̀ ní tán bá. The previous government, àwọn Fúlàní ló ń control wọn, nǹkan bá sọ náà ń gbọ́. But lọ́tẹ̀ yìí, eléyìí yarí, ó yarí mọ́ ọ lọ́wọ́, kò ready láti ẹ̀ ti gbọ́ tí Fúlàní apanirun bá sọ rárá. Ìgbà kan náà ń pariwo pé ẹ ó sọ, ó ti promise àwọn, ó ti sọ fáwọn pé wọ́n sọ fáwọn pé ẹni tó ń bọ̀ as president, ẹni tó máa pay àwọn ni, ẹni tó máa gbójú sọ́hùn ní gbogbo aburú táwọn bá ń ṣe ni. They wrote it like that. Nísìnyí, gbogbo northerners ló ṣépè fún Tinubu. Kí ló dì? Kí nìdí? Kò gbọ́ràn sí wọn lẹ́nu, kò gbọ́ràn sí wọn lẹ́nu. Nítorí ẹ̀fẹ̀ kó máa ṣẹlẹ̀ ní kí ìyá àní wọ́n kó oúnjẹ, wọ́n ń kó lọ bẹ̀, wọ́n ń kó lọ Niger, oúnjẹ tó yẹ kí gbogbo ayé jẹ. Ká máa wò bẹ́ẹ̀ àbí? The best thing ni ẹ jẹ́ kó ní kálukú pín gàárì, kó lọ́wọ́ mẹ́wọ́ kẹ́lẹ́sẹ̀ mẹ́sẹ̀ tiẹ̀, kó ní kálukú wa máa dúró dìdúró wa.
Nígbà tá a wà ní Western Region nílẹ̀ Yorùbá gbádùn jù láyé. Ìdádúró wa yẹn Yorùbá máa fi gbádùn ni. Àjọṣepọ̀ wa ò work. It's not working. It's not. Everybody mọ̀ pé this thing is not working. Èmi náà believe nínú wọn Nàìjíríà tẹ́lẹ̀, kódà mo lè kú torí ẹ̀ pàápàá títí di January, but ìgbà tí mo rí táwọn àwọn northerners ń sọ lẹ́nu àti tí wọ́n ń ṣe, ó jẹ́ kí n change mind mi pé no, these people, they don't see us as one Nigeria. They see us as subservient to them. Màmá kan sọ̀rọ̀ láti abroad lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹ̀gbọ́n tí màmá yẹn wí.
Bí ẹni Fúlàní gbéyàn, ẹ lọ wo Yorùbá.
Á dáa fún yín o. Èyí ọmọ Yorùbá.
Ẹ lọ wo ẹbí àwọn tí wọ́n bá gbé.
Ọlọ́run jẹ́ ẹ̀rọ náà lọ.
Ṣé tí wọ́n yẹ àwọn èèyàn tó ti kó, tó ti rí àwọn ẹbí wọn ṣà, gbogbo yẹn ọ̀tọ̀ ní o. Awogedegbe, ẹ lè ṣe nǹkan kan fún Tinubu o. Ọdún 8 bàbá máa pé. Tí ẹ bá lè fara ẹ ráwọn yìí bò báyìí nìsín, wọ́n fi yín mutí ni, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́ ni. Bó bá ṣe wọn, Ọlọ́run ló ń ṣọlá, Ọlọ́run ló gbé bàbá yẹn débẹ̀. Kókó ẹ̀yin governor náà tọ́lẹ̀ náà kówó fún, tó bá wù yẹn, lọ ya fọ́tò, ẹ lọ ya fọ́tò ibi tí Ọbásanjọ́ ti ń ṣe nìyẹn kẹlẹ́ ti ṣe kínní. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ má wo àwọn governor níran, ẹ má gbà fún wọn this time around. Ẹ fi bàbá Tinubu lọ́rùn lẹ̀, ó ń ṣèwọ̀n tó lè ṣe. Mi ò gbowó lọ́wọ́ Tinubu, mi ò mọ̀ wọ́n rí, mi ò ṣe, ṣùgbọ́n ẹ̀yin èèyàn Yorùbá, ẹ ti talẹ̀ yín tán. Promo, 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 ànílẹ̀ kan ní ọ̀nà Ìbàdàn, kínní kan tí 3,000 tí ibo bá rà tọ́tọ́ fi ṣe nǹkan rẹ̀, inú àmàbí yín. Yorùbá, inú yín bu, inú yín bu, ẹ̀rọ òrùn sa. Wọ́n ti àwọn kan ti ẹ̀fẹ́jọ́ sùn ní àwọn ará Àkúrẹ́, ìrà Àkúrẹ́ kété ọ̀fọ̀ ìtìtàlẹ̀ rí kìgbò tán, ọ̀fọ̀ yẹn ìgbò náà gbúlú rí báyìí. 90% ìrà Àkúrẹ́ wọn ti dìgbò. Ìrà ògbàrà kì í talẹ̀ rí kọ̀yọ́ kọ́bá ìyá òkálíkálukú rẹ̀ àsùnkúfọ̀ ti gbalẹ̀ àbáwọn. Nílùú bí tá a wà yìí, tó bá ra lé, o máa san council tax tó máa fi kú ni. O ò lè lọ ra lé, o ò lè lọ ra lẹ̀ ní ìlú ní kò ló ra lé ní London, ìwọ ló ní títí ayérayé. O máa san council tax títí lọ́jọ́ tí àwọn tó ń jẹ́wọ́ kò yẹn, wọ́n san council tax ilé tán kò ní. Ẹ ló làákàyè. Gbogbo ọmọ Yorùbá, ẹ yé ṣe lẹ̀ wá ní promo. Àwọn bàbá bàbá wa ò wọ́n talẹ̀ promo. Ẹ yé ṣe lẹ̀ promo. Ẹ wá gbé owó ní bọ́ndú bọ́ndú bọ́ndú, ẹ máa wá lọ síwájú Wàsíù, ẹ lọ máa jójú ẹlẹ́yà. Àtọyìn ti ṣẹ́rí pé bí dé báyìí nísìnyí àríbi yà sí ẹ wọn ìdí adéko. Yorùbá tó bá pè yín kẹ́ wá ṣiṣẹ́ lásán, ẹ pé mọ́là, àwọn mọ́là náà ń gbẹ́ kànga. Ọ̀lẹ́ pawákú, ọmọ Yorùbá, ọ̀lẹ́ pawákú, àfi fàájì. Ilé òyìnbó, ọmọ mi lọ ilé òyìnbó kọ́ṣà ti rọ́ wọn wá. Oko ẹrú nílùú òyìnbó. Ẹ jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún yín, oko ẹrú original òun nílùú òyìnbó. Iṣẹ́ àṣelàgùn lóníkálukú ni. Mo jáde lọ, mo lọ ra provision sí. Mo fẹ́ ná owó tí mo ná bí ₦400,000 yín ni tí mo fi ra provision sílẹ̀. Ṣe rò pé easy ni? Recession náà wà ní London. Ẹ lọ ṣiṣẹ́, ọmọ Yorùbá, ẹ lọ ṣiṣẹ́. Ẹgbẹ́nu kúrò lọ́rọ̀ Tinubu. Ẹ má jẹ́ tójú akátá bá léwọ́, ẹ má jẹ́ kó jẹ́ pé ẹnu ẹ̀dìyẹ náà ti máa gbọ́. Yorùbá, ẹ farabalẹ̀, ẹ yé talẹ̀ tí yín náà ní promo, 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 promo. Anílẹ̀ kan ní kíní kan, gbogbo àwọn ilẹ̀ bàbá bàbá yín tó yẹ kó máa fi ṣoko, káwọn èèyàn kẹ́ dáwọ́ pọ̀, kẹ́ dáwọ́ pọ̀ kó máa fi ṣoko, gbogbo ẹ̀ lẹ ti sọ di promo. Àtọ́yìn tí bàbá Tinubu continue, o ò lè kúrò ń bẹ̀ fún wọn, o ò lè fi bẹ́ẹ̀lẹ̀ fún wọn. Oníkálukú máa jà fúnra ẹ̀ ni. Ẹ ṣe ẹ.
Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti gbọ́? Màmá yẹn rí sọ, ó sọ àwọn nǹkan kan tí mo nífẹ̀ẹ́ sí mbẹ̀. Màmá yẹn ní wípé káyé talẹ̀ promo, àwa là ń talẹ̀ fàjòjì. Kí dẹ̀ náà fowó ọ̀hún ṣe party náà máa lọ náà sí? Ṣé bọ́ba kan náà ṣe suspend láìpẹ́ yìí? Bẹ́ẹ̀ bá wá rú àwọn ọba bẹ́ẹ̀ lọ talẹ̀talẹ̀, ọba ni wọ́n. Gbogbo lẹ̀nà tí kódà wọn talẹ̀ òòṣà ẹ, gbogbo lẹ̀nà tí tà tán. Ó sọ owó di chain 1,000, ó lẹ̀ pọ̀, ó ń gbélé Wàsíù lọ́rùn ntọ́ mọ̀ tán, odidi ọba àlù. Ẹ kàn rí dínkù kínní yẹn. But nísìnyí, a dúpẹ́ wípé orí everybody ti pé sìn, everybody ti wake up, but we cannot continue like this. We can't continue like this. So Ìbà Gani, I'll come back to you. Àsìkò ìjà kọ́ leléyìí, ẹ jẹ́ kó gun sinmi. The same thing Laji Abbas, ẹ̀yin náà ẹ jẹ́ kó gun sinmi, ó ti tó. Ìtẹ́ ìjọba ara yín jà tó. Ẹ sowọ́pọ̀ pẹ̀lú Sunday Igboho, ẹ jẹ́ ká mọ bó là ń lọ nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin alágbára alágbára tẹ́ ń display ara yín lórí social media, Ẹ lẹ̀dí àpò pọ̀, ẹ dìde, ẹ bá ẹ fèsì Fúlàní. Fúlàní common enemy wa nìyẹn. Fúlàní tó ní òkú bí tá a máa gbà kọ́rọ̀ wa tó dirú nǹkan ṣe fún wọn nílùú yẹn, tí wọ́n pa gbogbo ìlú tó kó wọn lọ́mọ, kọ́rọ̀ wa tó dàbẹ́ àní rírú ẹ̀lẹ́ Yorùbá o, kò ní kàn wá o. The same Nigeria lájọ wà pẹ̀lú àwọn ènìyàn o. Look at them, brother, lọ́sàn-án gan wọn bẹ̀rù rárá, ẹ̀rù ò bà wọn rárá. Nǹkan ọjà ogun tó wà lọ́wọ́ wọn, forget it. Ẹ trillion náà rí, trillions. Ó dá wọ́n gba 60 million lọ́wọ́ àwọn tá a dáwó fún. Tán bá gba irú ẹ̀ 10, èló nìyẹn? That's 600 million. Set kan, ṣerú ẹ̀ ṣé set kan ẹ̀ náà máa gbé láàrin oṣù kan? Ẹ mọ iye tán máa gbé irú ẹ̀ lọ́dún. Ẹlòmíì dẹ̀ wà tó jẹ́ 100 million ni wọ́n takú sí tán gbà lọ́wọ́ wọn, 100 million. Wọ́n bá gba irú ẹ̀ lọ́wọ́ ẹni 10, that's 1 billion. Ẹ̀wà náà rówó ra nǹkan ìjà ogun, wọ́n á rí náà. Sophisticated weapons ló wà lọ́wọ́ wọn, mélòó gbogbo wọn? Èlò èlò náà fẹ́ rà? Kódà bá ràyàn kan lọ sí àwọn ibi tán ti ń tà nílùú òyìnbó, wọ́n á rà wọlé easily. Ó ní ó ló ń ṣẹlẹ̀ ní Yorùbá ṣe gbọ́dọ̀. This time around, we must come together as one. Ẹ fi ọ̀tẹ̀ sílẹ̀, ẹ fi nínú bí ni, ẹ fi èmi ni mo jù ẹ, mi mo jù ẹ filẹ̀. Àsìkò tó yẹ ká come together lélẹ́yìí. Bí wọ́n bá finá sórí èlò òrùlé sùn, iná yẹn á jó gbogbo lé. Ọmọ Yorùbá, àfi ká get that wa together this time around, otherwise it is very dangerous. Ohun tèmi ní sọ fún gbogbo ọmọ Yorùbá nìyẹn pé this time around, ẹ jẹ́ ká dìde, kó ní kálukú defense territory ẹ̀. Ṣe é rí Fúlàní, wọ́n lè ṣàánú wa. Ìyí táwọn nílẹ̀mí náà ní, wọ́n ti sọ di business. Ìtìjọba dẹ̀ lè ṣe tágbára wọn ká wọ́n ń ṣe, ṣùgbọ́n aṣáà ń gbọ́ news, wọn a má wọn àmì míì, wọn á pa wọn bó ṣe wù wọ́n. Àwọn Fúlàní yẹn náà, wọn á pa wọn bó ṣe wù wọ́n. Wọn á gba, ẹ ti gbọ́ níbi tó ti ń gba machine gun, àwọn mọ́tò tó jẹ́ kí ìdá irin lára ẹ̀ yẹn. Èmi ríbi tí Fúlàní ti gbà láìpẹ́ ìtọ́ tó dáná sun. Àìmọye àìmọye nǹkan ọjà ogun tó ń gbà lọ́wọ́ àwọn àmì tí wọ́n tún máa pa wọ́n pakúpa. Àwọn náà ń gbìyànjú, àwọn àmì wa náà ń gbìyànjú, ṣùgbọ́n adìyẹ ńláàgùn ìyẹ́ ò jẹ́ ká mọ̀. Mélòó lágbára táwọn military Nàìjíríà náà ní tó bẹ́ẹ̀? Backups náà need, and I so much like the PRO of army pé tábàárà wọn tó jálágbára tí wọ́n ready láti fáwọn ní backup, it is welcome. Yes, it is welcome. Ìbà Gani, ẹ dìde o. Ẹ̀yin ọlágbára ilẹ̀ Yorùbá tó kù, ẹ dìde, ẹ dìde. This is the time, this is the sober time for sober reflection. Ọtẹ́mi rí nìyẹn o. Ẹ ká máa lọ sọ pé ẹ à ń dìtẹ̀ ẹ ìgbà tẹ́nìkan, ìgbà tí gbàdógóje lèròjà wájà àbọ̀ ìyẹn boy Ìgbòho yẹn. No, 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 this is not the time for that. And I so much love Ìgbòho for one thing: the man is very respectful. Mo gbóhùn Ìgbòho bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta rí, tó bá ń bẹ̀ sọ̀rọ̀, kò rí mi rí o. Jẹ́ ń wò, ẹgbẹ́ la máa jẹ́. Mi rò pé mo jù lọ lọ́jọ́ orí tàbí bóyá oṣù tí n bá máa jù lọ, bóyá oṣù. Ìgbòho á tún wá pé, "Bàbá, bàbá mi, bàbá mi, ẹ ṣé gan." Sínú mi máa wò pé bàbá wo is just too respectful. Ìgbòho ni olówó àkọ́kọ́ tí mo rí tí ò ní gbéraga, pé olówó kan wà kò ní gbé owó yẹn gbọ́dọ̀ gùn. Ìgbòho nìkan ni mo rí láyé ní olówó tó ní èèyàn bá mọ̀ kò lówó, èmi mọ̀ kò lówó, mo acknowledge as olówó, billionaire, trillionaire pàápàá if possible. N tó wà ní ẹ̀yẹn, ó jẹ́ àwọn mọ́tò 10,000 àbí 100 million ra àwọn mọ́tò inú ilé ẹ̀yẹn, àwọn tó jìnkẹ̀jìnkẹ̀ yẹn láti 2017, 2021 tó nírú àwọn mọ́tò yẹn. Bàbá, mo respect yẹ o, èmi mọ̀ kò lówó o. Irú ẹ̀ ó wá tó wá lọ ní respect. Ó tún wá ṣe nǹkan kan tó máa ń dùn mọ́ mi gbogbo gbà. Ìgbòho mọ Ọlọ́run, ọ̀rọ̀ gbàgbọ́ wà lẹ́nu ẹ̀.
Ọlọ́run náà ni kí Ìgbòho tó sọ̀rọ̀ mẹ́rin, adarúkọ Ọlọ́run lẹ́ẹ̀mẹ́fà. Gbogbo ẹni bá ti ń ṣe bẹ́ẹ̀ ò lè jábọ́. Bẹ́ẹ̀yàn dìtẹ̀ Ọlọ́run á dìtẹ̀ irú ẹni bẹ́ẹ̀. Irú ẹni bẹ́ẹ̀ ò lè wálẹ̀. Akànṣọ́ ni. Ẹ tún wá wo ìfẹ́ tó lọ ń dà sí lára. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọmọ bí ọ̀gbẹ́ni yẹn ṣọ̀wọ́n o. Èmi àìpẹ́ ẹ o, mo àìpẹ́ ẹ torí pé ó wùwà ẹ̀ ní ó fẹ́ yáná tí gbogbo Yorùbá máa máa kiri ẹ̀ ní ọmọ Oòduà náà kíra wọn tẹ́lẹ̀. Ọmọ Oòduà ní Yorùbá ń kiri náà là ń kí ọmọ Yorùbá tẹ́lẹ̀. Ṣùgbọ́n nísìn afẹ́ máa kíra wa lọ́mọ Ìgbòho, torí pé ẹni bá liberate ìlú nílùú máa ń rántí, ẹni bá liberate ìlú nílùú máa ń mọ̀. Ìbà Gani, ohun tí pásítọ̀ yìí sọ nípa yín, ẹ má jẹ́ ó ṣẹ o. Ìyẹn ni máa fi kásẹ̀ ńlẹ̀. Pásítọ̀ yìí, ohun tó sọ nípa yín, ẹ má jẹ́ kó ṣẹ. Ó ń fẹ́ ṣẹ o, à ń fẹ́ rí bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n tí pásítọ̀ yẹn sọ.
Mo rí Gani Adams. Gani Adams wá wà nínú ọjà. Ọjà yẹn tóbi, ó wá ń káàkiri ọjà. Mo wá ní, kí ni Ààrẹ Ọ̀nà Kakanfò wá ṣe nínú ọjà? Nígbà tí kí ló fẹ́ wá, kí ló wá ń ṣe káàkiri tó rìn káàkiri? Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé kì í ṣe ọjà ló wá o. Ọjà tí mo rí yẹn, pé ohun tóun fi sọ fún mi ni pé lórí ìṣẹ̀lẹ̀ tó ń lọ ní Nàìjíríà lákòókò yìí, pàápàá nílẹ̀ Yorùbá, pé yóò fẹ́ fi ilẹ̀ Yorùbá ṣòwò, yóò fẹ́ fi ilẹ̀ Yorùbá ṣòwò, make owó, yóò gbé àwọn ìgbésẹ̀ kan lákòókò láti fi ilẹ̀ Yorùbá make owó. Bàbá ló jẹ́ sí mi o. Ọmọ Ọlọ́run dẹ̀ ni, mo gbàgbọ́ nínú ẹ̀, mo dẹ̀ ń pray fún. Ṣùgbọ́n ohun tí mo rí, mi ò ní ṣaláìsọ o, torí gbogbo olórí wa nílẹ̀ Yorùbá ni mò ń gbàdúrà sí. Ṣùgbọ́n ohun tí mo rí, mo ní ìdí láti sọ.
Ìbà Gani, ṣe gbọ́ ẹbẹ̀ ààrẹ wọ́n ti ní kán má pè wọ́n níbà Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣe é gbọ́ ẹgbọ́n tí pásítọ̀ yẹn sọ? Kó bá má wà jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin náà à ń pè yín, à ń pè yín, àtúnfàsìkò yìí pè yín, ẹ dìde, ẹ dìde. Ẹ̀yin náà ẹ gbèjà ilẹ̀ Yorùbá. Ẹ má dúró doṣù 6 kan ẹ kí governor kan fún yín láṣẹ. Gbogbo wọn náà ti fún yín láṣẹ. Ẹ kó OPC jáde, ẹ jẹ́ kán gbèjà ọmọ Yorùbá. Kò dìgbà tí anybody tó bá ṣẹ̀ṣẹ̀ dúró. Sunday Igboho dúró o, torí pé kò dẹ̀ dúró ní gbogbo ayé ṣe acknowledge ẹ̀. Tó oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tí àtúnjọ rìnrìn àjò yìí, gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àwọn oríṣiríṣi àwọn èèyàn náà sì sọ̀rọ̀ lórí Ààrẹ Ọ̀nà Kakanfò. Lẹ́yìn fídíò yìí, ẹ máa rí yẹn náà wò ní táwọn èèyàn tún sọ lórí Ààrẹ Ọ̀nà Kakanfò láyọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ.
Ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.